Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ fíìmù, pàápàá tíátà Yorùbá, iná mà ti ránṣẹ́ sí àwọn gbajúgbajà òṣèrékùnrin ilẹ̀ Yorùbá méjì ní tí wọ́n tún jẹ́ ọmọ akọni àgbà òṣèré tíátà, ìyún Kúnlé Afọláyan àti Àrẹ̀mú Afọláyan, tí wọ́n sì ń sọ pé káwọn méjèèjì kan parí ìjà wọn, kan wo ti ìyá wọn tó ṣẹ̀ṣẹ̀ jáde láyé. Ẹ rántí wípé láti bí ọdún díẹ̀ sẹ́yìn láàrin Kúnlé Afọláyan àti Àrẹ̀mú Afọláyan kò ti gún régé, bó tilẹ̀ jẹ́ pé ọmọ ìyá kan náà ní àwọn méjèèjì, ṣùgbọ́n tó jẹ́ pé ìjà lẹ́ni wàhálà lọ́la ni àwọn méjèèjì fi ń gbélé ayé, tí kò tiẹ̀ sẹ́ni tó lè mọ̀ pọ̀ ọmọ ìyá ni wọ́n, nítorí pé ìjàkú akátá làwọn méjèèjì máa ń jà. Ṣá o, ní ọ̀sẹ̀ tó kọjá yìí ni ìyá àwọn méjèèjì ló jáde láyé lẹ́ni ọdún 81, 81 years, tó sì jẹ́ wípé níṣe ni àwọn èèyàn ń sọ pé káwọn méjèèjì kí wọ́n lo àǹfààní bí ìyá wọn ṣe kú láti ṣera wọn lọ́kàn kan sì parí ìjà. Àwọn tó súnmọ́ Kúnlé Afọláyan àti Àrẹ̀mú Afọláyan jẹ́ kí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ mọ̀ pé kì í ṣe pé ìyá àwọn méjèèjì kò gbé ìgbésẹ̀ abiyamọ. Wọ́n ní màmá náà ó gbìyànjú láti parí ìjà Kúnlé Afọláyan àti Àrẹ̀mú Afọláyan, ṣùgbọ́n àwọn ọmọ méjèèjì ṣagídí, wọn ò sì parí ìjà náà. Kódà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé lára nǹkan tó wu ìyá náà kó tó jáde láyé kóun rí ṣe ni láti parí ìjà Afọláyan, Àrẹ̀mú àti Kúnlé, ṣùgbọ́n tí àwọn méjì tí kò rí nǹkan náà tí kò rí ṣe. Ẹ sì rántí pé nínú gbogbo fíìmù tí Kúnlé Afọláyan máa ń ṣe àti tí Àrẹ̀mú náà máa ń ṣe, àwọn méjèèjì kì í lo ara wọn, èyí tí ó jẹ́ kí àwọn èèyàn máa wòye pé báwo ni wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀, pẹ̀lú bó ṣe jẹ́ pé àwọn tó bá jẹ́ mọ̀lẹ́bí tàbí ẹbí kan náà ní inú tíátà Yorùbá níṣẹ́ náà máa ń lo ara wọn sínú fíìmù, pàápàá àwọn ìdílé Adébáyọ̀ Sàlámì tọ́pọ̀ èèyàn mọ̀ sí Ọ̀gá Bello àtàwọn míì bẹ́ẹ̀, ṣùgbọ́n tí Kúnlé Afọláyan àti Àrẹ̀mú Afọláyan wọn kì í lo ara wọn nínú fíìmù wọn. Ní báyìí, látìgbà tí wọ́n ti kéde ikú ìyá àwọn méjèèjì làwọn olólùfẹ́ eré tíátà Yorùbá nígbà tí lọ́n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wọn lórí ẹ̀rọ ayélujára wípé kí wọ́n lo àǹfààní nǹkan tó wu ìyá wọn kó tó kú, wípé káwọn méjèèjì kan parí ìjà kan sì máa ṣe bíi tẹ̀gbọ́ntàbúrò àti ọmọ ìyá kan fi parí ìjà wọn. Ṣùgbọ́n tó di pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, àárín Àrẹ̀mú àti Kúnlé kò tí ì yanjú o, wọn ò tí ì máa ṣe bíi ọmọ ìyá, táwọn èèyàn tó sì ń bẹ̀ wọ́n pé kán fi àǹfààní ikú ìyá wọn kán fi parí ìjà o, kí wọ́n wọlá ìyá wọn àti bàbá wọn tó ti dèrò ọ̀run báyìí láti parí ìjà, kán máa ṣe bíi tẹ̀gbọ́ntàbúrò àti ọmọ ìyá.